Tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ. Èmi ò mọ̀, èmi ò mọ̀, ọ̀gángán, ọ̀gángán, ibi tí ìbá ti mọ̀ pẹ̀lú wa.
Èmi ò mọ̀ o.
Èmi ò mọ̀,
Èmi ò mọ̀ o.
èmi ò mọ̀, ọ̀gángán, ọ̀gángán, ibi tí ìbá ti mọ̀ pẹ̀lú wa.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣàrí pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣàrí pé Jésù fẹ́ràn mi.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù lọ́pẹ́ tá a mú wá.
Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù gbọpẹ́ tí a mú wá.
Ìrẹ́ bàbá, ìrẹ́ ọmọ, ìrẹ́ ẹ̀mí mímọ́, ìrẹ́ o.
Ìrẹ́ bàbá, ìrẹ́ ọmọ, ìrẹ́ ẹ̀mí mímọ́, ìrẹ́ o.
Ìrẹ́ bàbá, ìrẹ́ ọmọ, ìrẹ́ ẹ̀mí mímọ́, ìrẹ́ o.
Ìrẹ́ bàbá, ìrẹ́ ọmọ, ìrẹ́ ẹ̀mí mímọ́, ìrẹ́ o.
Ayé gbèdé ṣùgbọ́n àbẹ̀ òlẹ̀ àbẹ̀ ẹ̀wò lẹ́kùn ẹ̀mú adé ọba wẹ̀wà ṣé lọ́ba àlọ́ba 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 ṣé lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga, àgbẹ̀ wólẹ̀ fún, àgbẹ̀ ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, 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 lọ́ba.
Ṣé
Ṣé lọ́ba àwọn ọba.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ̀gá. Ìwọ sáwọ́ ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ̀gá.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Òkú kò lè yọ̀, òkú kò lè gbé ọ̀gá. Ìwọ sáwọ́ ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ̀gá.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga.
Ìwọ sá mọ́ ṣàtìlẹ́yìn mi, èmi yóò mọ̀ gbé ọ̀gá.
Ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù gbọpẹ́ tá a mú wá.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù gbọpẹ́ tá a mú wá.
Ọlọ́run àgbáyé Olúwa máa jì. Ọlọ́run àgbáyé Olúwa máa jì. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé Olúwa máa jì o.
Ọlọ́run àgbáyé Olúwa máa jì. Ọlọ́run àgbáyé Olúwa máa jì. Èmi wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Èmi wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé Olúwa máa jì o.
Iṣẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa.
Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa.
Kò lè ṣe kí n má yin Olúwa o. Èmi kò lè ṣe kí n má yin Olúwa o. Bàbá mi ló ń jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló ń jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kí n má yin Olúwa o. Hallelujah.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run títí ayé lèmi yóò mọ yìn ọ́, lèmi yóò mọ gbórúkọ rẹ̀ ga. Nítorí pé ìwọ ni bàbá tó tì mí lẹ́yìn nígbà gbogbo tí ò fi mí sílẹ̀ nígbà kankan. Òní ni ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn.
Ọwọ́ agbára rẹ ló fún mi la ọ̀sẹ̀ yìí já. Ọ̀sẹ̀ tuntun mìíràn tó ń wọ̀ lọ, ọwọ́ agbára rẹ ló tó fi mú mi wọnú rẹ̀. Bàbá, mo mọ̀ lóore, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ mi dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ. Èmi yìn ọ́ o, èmi kí ọ, mo dá gbogbo ògo ọlá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èmi kò lè ṣe kémi ọmọ mọ̀ yìn ọ́, àní kò lè sú mi láti mọ gbórúkọ rẹ ga, láti mọ sọ nípa títóbi rẹ, láti mọ yìn ọ́, láti mọ júbà rẹ. Nítorí pé ìwọ ni bàbá rere tó mọ tó ṣètọ́jú mi nígbà gbogbo. Ìwọ ni bàbá rere tó ń pa mí mọ́, tó ń jẹ́rìí wà láàyè nígbà gbogbo ní ayé mi. Ìwọ ni bàbá rere tí ò fi mí sílẹ̀ nígbà kankan. Gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, agbára rẹ ni, títóbi rẹ ni, ìwà láàyè rẹ ni ló fi mú mi rí àwọn ìrìn àjò láàyè nípa agbára àti àṣẹ rẹ. Àní ọjọ́ tó tún gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí o, Olúwa, agbára àti títóbi rẹ mọ̀ tún ni. Àní pẹ̀lú ọwọ́ agbára, pẹ̀lú owó ìyanu rẹ, ọwọ́ ọ̀tún rẹ, ìwọ tó mú mi wọ jáde nínú ọ̀sẹ̀ wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ. Olúwa, fún ògo àti ológo àti fún ìṣeré gbogbo, ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ ọmọ. Atóbi jù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ. Àtìlẹ́yìn tòótọ́, ìwọ bá tí kì í ṣàtìní lójú, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, mo fi àtọpẹ́lá fún ọsẹ, mo sọ wípé o ṣé. Ayé, mo sọ wípé o ṣé. Ológojọ, mo sọ wípé o ṣé. Olórí ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Èmi ní ọbẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí lèmi ọmọ yìn ọ́. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, a gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. À ń kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn orin Dáfídì 123, ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ kẹfà rẹ̀. Orin Dáfídì orí 23, ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ kẹfà rẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa ni olùṣọ́-àgùntàn mi,
Olúwa ni olùṣọ́-àgùntàn mi.
èmi kì yóò ṣe aláìní.
Èmi kì yóò ṣe aláìní.
Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù.
Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù.
Ó mú mi lọ sí omi dídákẹ́ rọ́rọ́.
Ó mú mi lọ sí omi dídákẹ́ rọ́rọ́.
Ó tu ọkàn mi lára.
Ó tu ọkàn mi lára.
Ó mú mi lọ nípa ọ̀nà òdodo
Ó mú mi lọ nípa ọ̀nà òdodo.
nítorí orúkọ rẹ̀.
Nítorí orúkọ rẹ̀.
Nítòótọ́, bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan,
Nítòótọ́, bí mo tilẹ̀ rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan,
nítorí tí ìwọ wà pẹ̀lú mi.
Nítorí tí ìwọ wà pẹ̀lú mi.
Ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù mí nínú.
Ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ Wọ́n tù mí nínú.
Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi
Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi.
ní ojú àwọn ọ̀tá mi.
Lójú àwọn ọ̀tá mi.
Ìwọ da òróró sí mi ní orí,
Ìwọ da òróró sí mi lórí.
ago mi sì kún àkúnwọ́ sílẹ̀.
Ago mi sì kún àkúnwọ́ sílẹ̀.
Nítòótọ́, ire àti àánú
Nítòótọ́, ire àti àánú
ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbé inú ilé Olúwa láéláé.
ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé inú ilé Olúwa láéláé.
Amen. Ọlọ́run sọ fún èmi àti ẹ̀yin láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ wípé kí ni? Jẹ́ olótìtọ́. Kí n jẹ́ olótìtọ́. Mo sì láyọ̀ àti dídùn láti dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run alààyè. Nítorí pé mo mọ̀ pé pẹ̀lú gbogbo àwọn onírúurú ọ̀nà tọ́lọ́run ti bá ẹnì kọ̀ọ̀kan wa sọ̀rọ̀ nípa jíjẹ́ olótìtọ́, pẹ̀lú gbogbo àwọn àkàwé tó ti fi hàn wá nípa jíjẹ́ olótìtọ́ àti àwọn ohun tó wà nínú pé kéèyàn jẹ́ olótìtọ́ àti kéèyàn má jẹ́ olótìtọ́ yìí. Èyí bí ẹnì kọ̀ọ̀kan wa, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ti rí àmì yé wípé ó ṣe pàtàkì fún mi láti jẹ́ olótìtọ́. Èyí tí mo sì gbàgbọ́ wípé ìwọ náà ti rí ààrẹ láti rí wípé ó ṣe pàtàkì láti jẹ́ olótìtọ́. Èyí tí ó ti bẹ̀rẹ̀ sí yé ìpinnu rẹ padà, tó ti bẹ̀rẹ̀ sí di ẹni tí ń jẹ́ olótìtọ́ ní gbogbo ọ̀nà nínú gbogbo olótìtọ́ láìsí ṣùgbọ́n kankan nínú. Now, nítorí wípé kí ni ẹni tí ò jẹ́ olótìtọ́, gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa, kò lè gba ọkàn là. Ẹni tí ò jẹ́ olótìtọ́ a máa jẹ́ ẹlẹ́rìí èké, onídàájọ́ èké, alábòsí, àwọn tí wọ́n máa ń gbé ẹ̀bi fún aláre, àre fún ẹlẹ́bi. So ẹni tí ò jẹ́ olótìtọ́ á rí i pé apànìyàn ni, ajẹnurun ni, ọ̀tá ọmọ ẹnìkejì ni. So láti jẹ́ olótìtọ́, ó ń pè fún, ó ń sọ fún ọ wípé kí ni, jẹ́ ẹni tí ó ń jẹ́ olùgbàlà ọkàn, olùrànlọ́wọ́ fún ọmọ ẹnìkejì, Láti mọ fà lọ́wọ́ sókè, láti mọ tù nínú, láti mọ mú kí àlàáfíà kó mọ wà nínú ayé àwọn mìíràn. So tó bá tún wá jẹ́ olótìtọ́, ó rí wípé kí ni ìgbà gbogbo lọ́lọ́run máa wà pẹ̀lú rẹ láti mọ tinú ìṣẹ́gun bọ́ sínú ìṣẹ́gun, láti mọ borí gbogbo tí ń jẹ́ ogun pátápátá. Ìjẹ́lótìtọ́ Dáfídì, a rí pé lọ́fà tí ọ̀tá tí ń ṣe Sọ́ọ̀lù ọba fi lépa rẹ̀, ṣùgbọ́n kò rí mú. Dáfídì sì mú Sọ́ọ̀lù yẹn pé Ọlọ́run fa Sọ́ọ̀lù lé Dáfídì lọ́wọ́ láti pa, ṣùgbọ́n tó pé Sọ́ọ̀lù Dáfídì jẹ́ olótìtọ́, a rí pé kí ni kò pa Sọ́ọ̀lù, ṣùgbọ́n ó kàn ya aṣọ rẹ̀, ó sì mú àwọn ọkọ̀ rẹ̀, ó mú ọkọ̀ rẹ̀ pẹ̀lú ike ìmúmu rẹ̀ láti jẹ́ kó di mímọ̀ wípé Ọlọ́run ti fi lé òun lọ́wọ́, tó ń bá fẹ́ pa òun ó pa, ṣùgbọ́n tó pé òun jẹ́ olótìtọ́ pé òun mọ̀ dájú pé òun ò ṣe nǹkan kan fún un, so fún ìdí èyí òun ò fọwọ́, òun ò pa, òun ò ṣe léṣe, so ìfọwọ́kàn òun gangan fúnra rẹ̀, so kí Ọlọ́run kó ṣèdájọ́ láàrin òun àti Sọ́ọ̀lù. So tó bá jẹ́ olótìtọ́, ò ní sí lára àwọn tí ọmọ gbẹ̀san lára ọmọ ẹnì kejì, ẹni yòówù kó wù kó jẹ́. Tó bá jẹ́ olótìtọ́, ó rí wípé ó lè mọ sọ wípé eléyìí ni ti tèmi, eléyìí ni kì í ṣe tèmi, eléyìí ni mo bá tán, eléyìí ni bá tán. Ọmọ rí gbogbo ènìyàn ní ẹyọ kan, yẹn pé gbogbo ènìyàn máa jẹ́ fámìlì rẹ, gbogbo ènìyàn máa jẹ́ ọmọ bàbá rẹ, gbogbo ènìyàn máa jẹ́ ọmọ ìyá rẹ, gbogbo ènìyàn máa jẹ́ ẹ̀jẹ̀ rẹ, gbogbo ènìyàn máa jẹ́ ìwọ gangan. So tó bá jẹ́ olótìtọ́, wá gbọ́ ibi tí a ti gbé dánu dúró lórí ẹ̀kọ́ ìjólótìtọ́ lónìí. Tó bá jẹ́ olótìtọ́ gẹ́gẹ́ bí àṣà àti ìlànà Ọlọ́run, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ohun àkọ́kọ́ òun náà ni wípé kí ni Ọlọ́run ó máa jẹ́ olùṣọ́ àgùntàn rẹ, gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀ níbí báyìí nínú orin Dáfídì 23. Bẹ́ẹ̀ náà ni o kò ní ṣaláìní lábẹ́ bó ti wù kó rí, tó bá lé kókó kókó bí kíni tí gbogbo èèyàn mọ̀ pariwo lọ́tùn kan mọ̀ pariwo lósì, ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan kò ní lè mọ̀, nítorí pé kíni ìpèsè tiẹ̀ kìí ṣe láti inú ayé wa, kìí ṣe látọwọ́ ènìyàn wa, bí kò pé láti ọ̀dọ̀ Ọlọ́run wa. Yẹn ni pé Ọlọ́run wà láti mọ ìpèsè fún àní rẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Àpẹẹrẹ ká lè rí àrídájú rẹ̀, ẹ jẹ́ ká wo Èlíjà nígbà tí wọ́n sọ pé kójò mọ́rọ̀ tó jọ òsì rọ̀, tí èèyàn mú tẹ́bi pa gbogbo ènìyàn, gbogbo àkókò tí òjò fi rọ̀, gbogbo àkókò tó jò fi rọ̀ yẹn, tí Èlíjà sọ pé kójò mọ́rọ̀ yẹn, ebi ò pa Èlíjà ní sẹ́ńkọ̀tì kan, ká mọ̀ sọ wípé ìṣẹ́jú. Sẹ́ni tí ebi ò pa ní sẹ́kọ̀tì kan ní ebi ọ̀pá fún ojúmọ́ kan, no. Oúnjẹ kan, oúnjẹ ń dọ̀dọ̀ rẹ̀ lásìkò, ń jẹun àsìkò. Kó àgbẹ̀ mọ́ fẹ́ sọ pé sọ ó tún jẹun ju ìgbà tí òjò rọ̀ gangan lọ. Kò mọ làálàá ohun tí ń jẹ́ ebi. Bẹ́ẹ̀ náà ni kò tún wá ṣiṣẹ́ gan kó tó di pé tó ń róúnjẹ yẹn, nítorí pé kíni Ọlọ́run jẹ́ olùpèsè fún ohun gbogbo tó nídìí ní tẹ̀ lọ́wọ́. So tó a bá jẹ́ olótìtọ́, ó rí wípé kíni Ọlọ́run yóò máa jẹ́ olùpèsè fún, òní jẹ́ aláìní. Lẹ́yìn rẹ̀, ó rí wípé kíni ìgbà gbogbo lọ́mọ sùn náà yàtọ̀ àlàáfíà, nítorí pé ó ní ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ọmọ sùn ní ayọ̀ àti àlàáfíà nínú oorun rẹ, ibikíbi yòówù kó o sùn sí, ara ọmọ tù ọ́, àlàáfíà Ọlọ́run yóò sì máa wà nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni ààbò Ọlọ́run yóò dájú lórí ayé rẹ. Kò ní sí ìnira fún ọ lójú oorun rẹ. Abájájọ tó fi sọ wípé oorun rẹ yóò sì dàbí oorun ọmọdé, nítorí pé kí ni Ọlọ́run ló mú ọ dùbúlẹ̀ níbi pápá oko tútù. Àwọn èèyàn lè máa sọ wípé àwọn fún ọ láàyè nínú ẹ̀gùn, ṣùgbọ́n nígbà tó bá lọ sùn, Ọlọ́run sọ ẹ̀gún yẹn di bẹ́ẹ̀dì tó dára jùlọ, tó wọ́n jùlọ ní àgbáyé. Ìta àwọn kan tó ń pè táwọn ìbò mọ́ pè ní bẹ́ẹ̀dì tí tó ní ìtọ́jú lára, ìyẹn bẹ́ẹ̀dì pharmaceutic. Ìyẹn kí ni bẹ́ẹ̀dì náà pè ní bẹ́ẹ̀dì yẹn pé tíyẹn bá sùn, ó tún máa ń wọ́ àwọn ènìyàn ní ara tí mo ní bí àwọn oògùn bí àwọn àwọ̀ ojú yẹn ni òun náà wà. Tẹ̀gbẹ́ tíyẹn bá sùn lórí rẹ̀ báyìí, gbogbo ibi tí bá ń dùn yẹn pátápátá ni ó wọ, ni ó mú kúrò pátá láì kù sí ibi kankan. So a rí i pé ibi tó tún dára ju ti bẹ́ẹ̀dì yẹn lọ, lọ́lọ́run sọ bí ẹ̀gún tí àwọn èèyàn tí ọ sí yẹn pé kò sùn sí yẹn, Ọlọ́run sọ bẹ́ẹ̀ di bẹ́ẹ̀dì yẹn. Ó tọ́ kí ni ó ní ó mú mi lọ sí ibi ìhà omi dídákẹ́ rọ́rọ́. Tó bá jẹ́ olótìtọ́, a rí i pé Ọlọ́run yóò mọ tọ́, yóò mọ darí rẹ, yóò mọ mú ọ lọ síbi tí omi ìyè, omi àlàáfíà, omi ìtura, omi ìgbàlà wà. Yẹn ni pé gbogbo omi tó bá mu, gbogbo nǹkan tó bá mú lọ sẹ́nu gẹ́gẹ́ bí omi, kò sí ọ̀kankan nínú rẹ̀ tí ó gbọ́wọ́ òdì sí ayé sí ara rẹ̀ bí kò sí bí kò mọ̀ sí ọ lóore, nítorí wípé kí ni Ọlọ́run yóò mọ mú ìtura wà nínú rẹ̀. Òòrí ni rántí odò Mara A sì wòsàn nípasẹ̀ iyọ̀, ó di adùn títí dòní olónìí, kò mọ ìkorò mọ́, nítorí pé kí ni? Ọlọ́run wà níbẹ̀. Nítorí pé kí ni? Èlíṣà jẹ́ olótìtọ́. Tí wọn náà bá jẹ́ olótìtọ́ pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí àṣà àti ìlànà rẹ̀, ó rí wípé kí ni? Omi ayé rẹ̀ kò lè korò mọ́. Bẹ́ẹ̀ náà ni omi tó mọ̀ mu, omi tí àti ọ̀dọ̀ Ọlọ́run wà ní. Ọlọ́run yóò sì mọ̀ mú ọ lọ síbi tí bẹ́ẹ̀ ti pé omi tí síbi omi àti dákẹ́rọ́rọ́, omi tí ó jẹ́ pé kí ni ìmọ̀ túyàn lára, tó bá mu, tó bá fi wẹ̀, ayé rẹ̀ mọ̀ gbàgbára ọ̀tun àti ìwòsàn ọ̀tun. Abálájọ tó jẹ́ pé kí ni gbogbo àwọn tí wọ́n jẹ́ olóòtítọ́ tí wọ́n fi gbẹ́kẹ̀lé wọn sínú Ọlọ́run, kò sí bí ara sì ni wọ́n tó bẹ́ẹ̀ sì lè ṣe wà látò. Tí wọ́n bá ti gbómi kalẹ̀ tí wọ́n bá mú, àbí tí wọ́n bá gbómi kalẹ̀ tí wọ́n bá fi wẹ̀ lásán báyìí, ní orúkọ tí bá bọ́ mẹ̀mí mímọ́, gbogbo àgọ́ ara wọn láti orí wọn dé àtẹ́lẹsẹ̀ yóò sì gba àlàáfíà pípé. Yóò wá dábẹ́rẹ́ pé wọ́n gba abẹ́rẹ́ àjẹsára yìí pé kí gbogbo tí ń ṣe wọn kó kúrò nínú ara wọn. So jẹ́ olótìtọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run sọ, kó lè bá jàǹfààní gbogbo nǹkan wọ̀nyí. Ó tu ọkàn mi lára. Tó bá jẹ́ olótìtọ́, gbà pé lóòótọ́ àti lódodo kò sí bó ṣe fẹ́ ṣe, ọ ò lè sí lára wọn tí ọmọ ní ìfọ̀kànbalẹ̀ ọkàn, nítorí pé Sátánì kì í túyàn lọ, kì í fìyàn lọ́kàn balẹ̀ o. Sátánì mọ́ da wàhálà àti ìdààmú sínú àwọn sí síyàn lágbádá ni o. Ìmọ̀ fòrọ̀ ọkàn ènìyàn ni. Ọlọ́run nìkan ṣoṣo lẹni tí mọ́ túyàn nínú. Ọlọ́run nìkan ṣoṣo ni mọ́ fìyàn lọ́kàn balẹ̀. Ọlọ́run nìkan ṣoṣo ni mọ́ fi ayọ̀ kún ayé ènìyàn. So ó tu ọkàn mi lára, yẹn pé ó tu ọkàn, yóò mọ̀ tu ọkàn lára tí ọba jẹ́ olótìtọ́ àti òdodo gẹ́gẹ́ bí àṣẹ àti òdodo rẹ̀. Abalajọ tó jẹ́ wípé kí ni ọkàn bí wọ́n ti pè Mọ́dékáì ó balẹ̀ nígbà tí kí ni tí Hámánì sọ pé òun wá ẹ̀mí rẹ̀ láti pa àti gbogbo àwọn tí ọjà àwọn ènìyàn rẹ̀. Á rí i pé ọkàn Mọ́dékáì kò mì, ọkàn rẹ̀ balẹ̀ tó pé Ọlọ́run tu ọkàn rẹ̀ lára. Ó mọ̀ pé òun ní Ọlọ́run kan tí kì í dání, tí kì í fini sílẹ̀, nítorí pé ó jẹ́ olótìtọ́ gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà Ọlọ́run. Ó sì mọ̀ pé Ọlọ́run náà jẹ́ olótìtọ́. Ọkàn rẹ̀ balẹ̀, kò ọkàn rẹ̀ omi pẹ́pẹ́. Ẹ rí i pé kò mọ́ gbọ̀n káàkiri, kò mọ́ sáré kíjokíjo káàkiri kí bóòlù owó sì bọ́ lọ́wọ́ rẹ̀. Ó dúró lórí ẹsẹ̀ rẹ̀ gbẹ̀ngbẹ̀ng, nítorí pé kí ni Ọlọ́run tu ọkàn lára, nítorí pé ó jẹ́ olótìtọ́. Ó mú mi lọ nípa òdodo nítorí orúkọ rẹ̀. So ìgbà gbogbo lọ́lọ́run máa fi òdodo àti òtítọ́ rẹ̀ nítorí orúkọ rẹ̀ yóò máa fi bọ́ ṣe, nítorí pé Ọlọ́run ò ṣetán láti mú kẹ́nikẹ́ni kó sọ̀rọ̀ òdì sí orúkọ rẹ̀. Ọlọ́run kò fàyè sílẹ̀ kẹ́nikẹ́ni kí ó ba orúkọ rẹ̀ jẹ́. Èdè ètò jẹ́ pé ó ń fi tẹnumọ́ pé kó jẹ́ olótìtọ́, tó bá jẹ́ olótìtọ́ àti olótìtọ́, òun náà fi òtítọ́ àti òdodo rẹ̀ yóò fi bọ́ ọ ṣe láti mọ bọ́ ọ rìn lọ síbi gbogbo tí ọba lọ, láti mọ wà pẹ̀lú ẹ nínú gbogbo tí ọba ń ṣe. Bẹ́ẹ̀ náà ni yóò sì mọ fi òdodo rẹ̀ bá ọ ṣe. Yẹn pé yóò mọ mú ọ mọ̀nà tó tọ́ àti tó yẹ nípa òdodo rẹ̀. Ojú ọ̀nà rẹ̀ tí ń sọ ọ̀nà dáradára, ọ̀nà ìyè, ọ̀nà ìgbàlà, ọ̀nà ìbùkún yẹn, òun ní ọmọ mú ọ rìn nígbà gbogbo, nítorí pé ojú ọ̀nà yẹn kìkì òtítọ́ àti òdodo nìkan ló wà níbẹ̀. So tó bá jẹ́ olótìtọ́ àti òdodo, kò ṣeé ṣe fún ọ láti pé kí Ọlọ́run kó ṣe kíni kó mú ọ rìn bẹ́ẹ̀. So tẹ̀ ti rí ti ẹ̀rù gan ni débi pé yóò dọ́dọ̀ rẹ, débi pé àsọ pé yóò mú ọ rìn ojú ọ̀nà yẹn, á rí pé kò lè ṣeé ṣe rárá àtọ̀ nítorí orúkọ rẹ̀. Nítorí pé kíni ó fẹ́ kí ọmọ sọ nípa títóbi orúkọ rẹ̀ nígbà gbogbo, kí gbogbo yóò lè mọ̀ wípé lóòótọ́ àti lódodo òun ni Ọlọ́run, àti lẹ́yìn rẹ̀ kò tún sí ẹlòmíràn mọ́. Òun nìkan ṣoṣo lọ́lọ́run òtítọ́, Ọlọ́run òdodo. Abálájọ tó lórí yẹn fi sọ wípé kíni ìwọ lọ́lọ́run tó wọ Ọlọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀gbàgbé. Ṣùgbọ́n tó bá jẹ́ lótìtọ́, ó rí wípé kíni ọmọ ríra rẹ̀ wípé Ọlọ́run ti gbàgbé rẹ̀, Ọlọ́run ò gbàgbé rẹ̀, ìwọ ni kó padà láti jẹ́ lótìtọ́ gẹ́gẹ́ bí àṣà àti ìlànà Ọlọ́run. Ó sì rí wípé kíni olóòótọ́ àti olódodo ni Ọlọ́run sí ọ̀nà rẹ̀, sí ọ̀rọ̀ rẹ̀, yóò sì mọ mú ọ rìn lójú ọ̀nà òtítọ́ àti òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kankan. Gbọ́ mi, tó bá jẹ́ olótìtọ́, kó máa rìn níbi tí ìgbádùn àti fàájì wà, ọmọ tọ̀ ara. Abálájọ tó jẹ́ pé àwọn kan bẹ ayé ò gbọ́dọ̀ kọjá lórí páànù ilé wọn, wọ́n mọ̀ sáré káàkiri láti mọ̀ tọ̀ wòlíì káàkiri lọ, wọ́n mọ̀ sáré káàkiri ilé ológun, nítorí pé kíni àwọn gángan fúnra wọn ò jẹ́ olótìtọ́. Nítorí pé tó bá jẹ́ olótìtọ́ gẹ́gẹ́ bí àṣà àti ìlànà Ọlọ́run, kìí ṣe ẹkùn lion Àbí crocodile, èèmọ̀ àwọn àkekèé, àwọn ejò, kìí ṣe àwọn yẹn ni wọ́n dẹ̀rù bọ̀. Ká mọ̀ sọ wípé ọ̀fọ̀n tàbí aáyán. Nítorí pé kí ni ọkàn rẹ̀ balẹ̀ wípé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé bí ìwọ tilẹ̀ rìn láàrin àfonífojì, bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì ikú, èmi kò ní bẹ̀rù gbẹ̀gàn tó pé kò sí tẹnìkan lè fi mí ṣe. Sọtọ́ bá jẹ́ òtítọ́ láyé, kò sí tẹnìkan lè fi ọ́ ṣe, nítorí pé Ọlọ́run lè fọwọ́ lẹ́rán kó aṣọ gbèsè kẹ́nìkan kan ṣe ọ́ níbi. Ẹ̀gbọ́n tó wí ni ó ní bẹ́ẹ̀ ti pé ó ní nígbà tí wọ́n bá ń rìn láàrin omi, kíyèsí, omi kì yóò bù ọ́ mọ́lẹ̀. Nígbà tó bá rìn láàrin ẹ̀gún, kì yóò kọ aṣọ rẹ débi pé yóò kàn wọ́n gangan lára láti pa ọ́ lára. Bẹ́ẹ̀ náà nígbà tó bá rìn láàrin náà, ó lóun ọ́ pẹ̀lú rẹ tó bẹ̀rẹ̀ débi wípé kí ni irun orí rẹ, bó jẹ́ pé irun bó ṣe rọrùn láti mọ gbaná tó, irun kan nínú àwọn irun orí rẹ iná ò lè ràn. Ìyẹn tó bá jẹ́ olótìtọ́. So ó ṣe pàtàkì fún láti jẹ́ olótìtọ́. Ó rí i pé kí ni kò sí ibi tó wà láyé tí ó bọ̀ lẹ́rù. Ọ wà láàrin àwọn abọ̀rìṣà pọ̀nbélé tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n sì burú gidi gan, ṣùgbọ́n ọkàn rẹ yóò balẹ̀, ò ní kò sí kankan tí ó bẹ̀rù tí ó bọ̀ lẹ́rù pátápátá, nítorí pé kí ni Ọlọ́run wà pẹ̀lú rẹ, ó sì jẹ́ olótìtọ́. Èmi kì yóò bẹ̀rù nítorí tí ìwọ pẹ̀lú mi. Láìfà àkókò ṣòfò àti mẹ́nuba, nítorí tí Olúwa pẹ̀lú rẹ, ọ pẹ̀lú mi, yóò sì mọ pẹ̀lú ẹ, kò sì ní fi ọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ìyẹn báwọn ìtọ́tún dàbí rẹ̀, ọgọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù mí nínú. Yẹn ní pé kí ni ọgọ́ rẹ àti ọ̀pá rẹ yóò mọ̀ jẹ́ agbára àti àtìlẹ́yìn fún ọ láti mọ fi ọlọ́kàn balẹ̀ wípé ohun tí ọba tiẹ̀ jẹ́ tí ìkankan bá tiẹ̀ fẹ́ sí ọ níbi, ẹni tí ó fi gbèjà ara rẹ ó ti wà níkàáwọ́ rẹ, ẹni tí ó gbèjà rẹ ó ti wà nítòsí, agbára kan ti wà jẹ́ pé ẹnikẹ́ni ò lè borí tó yí ọ ká. So yóò mọ̀ jẹ́ tùnú fún ọ tó pé yóò mọ̀ fara hàn fún ọ wípé wá fọkànbalẹ̀, mo sì wà pẹ̀lú rẹ. Èyí mú mi rántí gbogbo àwọn àkókò tó le kókókókó bí ọjọ́ ọjà tó jẹ́ pé kí ni mo há, mo pin, mo sún kan ògiri pátápátá tó sú mi, tí mo ń sọ wípé kí láǹfààní kí ni tí mo ṣe máa yẹ kí n kúkọ̀ bẹ́tà ní Ọlọ́run. Ohun tí mo gbọ́ náà ni wípé fira rẹ lọ́kàn balẹ̀ nítorí pé mi wà pẹ̀lú rẹ, mọ́ jó mọ́ yọ̀. Àtìgbà yẹn mo ti jẹ́ ẹni tó ti fẹ́ràn láti mọ ìyẹn náà lógo lọ́pọ̀lọpọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Mo fẹ́ràn kí n mọ ìyẹn lèmi fi máa ń bọ́ lọ́rùn ní gbogbo ìrìn àjò mi. Ṣùgbọ́n ọjọ́ tí mo tún gbóhùn yẹn ni mo tún wá bẹ̀rẹ̀ sí ìyẹn náà lógo ju tàtẹ̀yìnwá lọ. Mo sì kíyèsí pé lóòótọ́ àti lódodo Ọlọ́run wà pẹ̀lú mi, ọgọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ ní ṣiṣẹ́ yẹn ní gbogbo àkókò yẹn ti fi lọ́kàn balẹ̀ pé gbogbo tó ń rí gẹ́gẹ́ bí ìṣòro yìí, àkókò kan ni yóò kọjá lọ. Àwọn nǹkan tí mo fẹ́ fi sọ dálágbára nìyẹn lónìí, lóòtítọ́ àti ní òdodo, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wí, àwọn nǹkan yẹn ló sọ mí dálágbára lónìí, àwọn nǹkan yẹn ló sọ mí di tí mo dà lónìí, nítorí pé kí ni Ọlọ́run jẹ́ olótìtọ́ àti lódodo. Tí wọn náà bá jẹ́ olótìtọ́, ó rí pé kì yóò ṣe ohun tí ó bọ̀ lẹ́rù, kì yóò ṣe ohun tí ó bọ̀ lẹ́rù, nítorí pé ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ ó wà láti mọ tọ́ nínú, láti mọ tọ́ sọ́nà, láti mọ jẹ́ agbára rẹ̀, nítorí pé Olúwa gángan fúnra rẹ̀, òun gángan wà pẹ̀lú rẹ̀. Ó wá ní tó bá jẹ́ olótìtọ́, ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi lójú àwọn ọ̀tá mi, ìwọ dòróró sí mi lórí, ago mi sì kó àkúnwọ́ sílẹ̀. Ìyẹn tó bá jẹ́ olótìtọ́ níṣojú àwọn ìka ènìyàn, ọ̀tá, àwọn ẹni bíi Sátánì, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn. Wo ọmọ jẹ ìradìẹ ìwọ nìkan, bó ṣe mọ fọwọ́ tó kan ṣe àm, ó ti mọ sọ́wọ́ kan àm, ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá lọ́mọ fi jẹun, kò sì sí nǹkan tí ó ṣe ọ. Ṣé wọ́n sọ pé nínú ìran yín èyí àwọn ọmọ ológo kì í gbérí, ìwà gbérí. Wọ́n sọ pé nínú ìran yín àwọn èèyàn gbé nǹkan gidi ṣe, wọ́n ṣe rere, ìwà ṣe rere. Wọ́n sọ pé nínú ìran yín ẹnì kankan àní kì í lákòjọ, wo àkójọ kéré, ó ní tí ń jọ àkójọ lọ, wà kórè lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ dé pé kì yóò sẹ́yìn láti gbà. Gbogbo àwọn tí wọ́n ń pẹ̀lú àwọn ní alágbára, àwọn Gòláyátì, àwọn òmìrán nínú ìran yín, ègún, èpè àti májẹ̀mú ìran, àwọn ka ènìyàn, àwọn ọ̀tá gbogbo àti sẹ́nà àtijọba wọn tí wọ́n jẹ́ kí àwọn ọmọlògo rọ́nà gbégbá, kí wọ́n jẹ́ kí wọ́n tayọ. Tí wọ́n bá jẹ́ lótìtọ́ ní ojú wọn báyìí ló ti mọ̀ ṣe rere. Àwọn tó bá wá yẹ fún ikú, mọ́ sọ wọ́n pé wọ́n ṣe rere tán ní ojú wọn. Nígbà tó bá ṣe rere tán, wọ́n ó fojú ara wọn rí. Lẹ́yìn ìgbà náà, áńgẹ́lì alùnípa yóò sì lù wọ́n pa. Ẹ̀gbọ́n tí ni Wọ́n ní kò sí ìrètí mọ́ fún Anna, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, níṣẹ́jú ọ̀tá rẹ̀, Anna di ọlọ́mọ. A kọ́ nípa Anna wípé kí ni ó Olúwa mú ẹ̀gàn rẹ̀ kúrò, ó sọ dọlọ́mọ, ó wá gbé ó ṣe lógo débi wípé kí ni ẹni tó bímọ méje kò tiẹ̀ wà ní ìtumọ̀ kankan láàrin àwọn ènìyàn. Òun tó wà bí ọkàn òun láti gbogbo ayé gbéga, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, nítorí pé ó jẹ́ olótìtọ́. Nítorí pé ó jẹ́ olótìtọ́ níṣẹ́jú Hámánì ọ̀tá Mọ́dékàì, a ṣe Mọ́dékàì lọ́ṣọ̀ọ́, a sì gbégun ẹṣin. Ta ló tó ń fà káàkiri tí ń kéde níwájú rẹ̀ káàkiri pé ẹni tí inú ọba dùn sí gidi, ọ̀tá rẹ̀ kankan. Tó bá jẹ́ olótìtọ́ níṣẹ́jú àwọn ọ̀tá rẹ̀, àwọn ẹni bí ẹni búburú, àwọn tí wọ́n fẹ́ ọ́ rí, àwọn tí wọ́n kórìíra rẹ̀, àwọn tí wọ́n gbógun tì ọ́, àwọn tí wọ́n ṣèbàjẹ́ rẹ̀, àwọn tí wọ́n sọ pé òní rógolo, níṣẹ́jú wọn ló ti mọ tinú ògo bọ́nu ògo, inú ọlá bọ́nu ọlá, inú gbéga bọ́nu ga, inú ṣe bó ṣe rere. Gbogbo ọ̀nà ó rí wípé kí ni ọmọ tayọ, ó ti mọ lékè sáá nígbà gbogbo, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wípé kí ni ìwọ yóò mọ lékè sáá, orí ni wọ́n mọ̀ jẹ́, ìwọ kì yóò jẹ́ ẹrù yẹn tó bá jẹ́ olótìtọ́. Nígbà tá a lọ sí ìdádúró, àkókò wa ti lọ púpọ̀. Nítòótọ́ ire àti àánú yóò mọ tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì mọ gbé ní Olúwa. Gbọ́, nígbà tí ibi tó ti gbé parí ni ẹsẹ̀ tó parí. Nítòótọ́, gbọ́, ó ní nítòótọ́ yẹn pé nítòótọ́ gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí láti ẹsẹ̀ kìíní dé ìparí yẹn, gbogbo ọ̀rọ̀ tó tẹnu Ọlọ́run jáde, gbogbo tó wà nínú ìwé mímọ́, nítòótọ́ gbogbo ẹ̀ pátápátá ni yóò wá sí ìmúṣẹ nínú ayé mi, yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ, yóò wá sí ìmúṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa pátápátá. Ṣùgbọ́n tí ó bá jẹ́ olótìtọ́ ni o, tí mo bá jẹ́ olótìtọ́ ni o, yẹn pé tí ẹni tí ó bá jẹ́ olótìtọ́ nínú wa, àwọn ọ̀rọ̀ wọ̀nyí kò lè wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Nítorí pé Ọlọ́run jẹ́ olótìtọ́, ó wá sọ wípé nítòótọ́. Nígbà tó Ọlọ́run jẹ́ olótìtọ́, tọ́rọ̀ rẹ̀ sọ pé nítòótọ́, tí wọ́n bá wá jẹ́ olótìtọ́, wá sọ fún mi ọ̀nà wo lo fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀kọ́ gbà wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀? Ọ̀nà wo mo fẹ́ kọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ gbà wá sí ìmúṣẹ nínú ayé mi nígbà tí ìbá jẹ́ olótìtọ́? So kìkìdẹ́ tó bá jẹ́ olótìtọ́ nìkan ní ọ̀rọ̀ yìí yóò di nítòótọ́, yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Gbọ́, nítòótọ́ ire àti àánú yóò mọ tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Kìí ṣe pé èmi ní mọ̀ le, ṣùgbọ́n òun yóò mọ tọ̀ mí lẹ́yìn. Ibikíbi tí mo bá wà, yóò mọ wà níbẹ̀ pẹ̀lú mi. Ibikíbi tí mo bá ti gbé jókòó, òun yóò mọ jókòó pẹ̀lú mi. Ohun gbogbo tí mo bá ṣe yóò mọ fa hàn níbẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìwọ náà tó bá jẹ́ olótìtọ́. Tó bá jẹ́ olótìtọ́, ibikíbi tó bá lọ lágbàáyé, ire àti àánú yóò mọ tọ̀ lẹ́yìn. Ẹni tí ire àti àánú tọ̀ lẹ́yìn káàkiri ní gbogbo ọjọ́ ayé rẹ̀, ayé rẹ̀ ti dára. Láyé ayé rẹ̀ ò lè mọ ìkorò àti ìdààmú mọ́, nítorí pé kí ni Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ó wá ní kí ni ó ní èmi ó sì mọ gbé ní Olúwa títí láéláé. Tó bá tó ní ọmọ gbé ní Olúwa títí láéláé, kì í ṣe pé ọlọ́mọ sun ṣọ́ọ̀ṣì, kì í ṣe pé ọlọ́mọ sun mọ́sálásí, kì í ṣe pé ọlọ́mọ sun ibi tí a bá kọ́ Bíbélì àbí Kùránì sí ní ojoojúmọ́ tọ̀sán tòru náà, kì í ṣe pé ọkọ̀ mọ́ fi Bíbélì rẹ náà. Ohun tí ń sọ ní wípé kí ni ní ojoojúmọ́ ọmọ ní ẹ̀rí rere nípa ti Ọlọ́run, orin ọpẹ́, orin ìyìn láti mọ kọ sí Ọlọ́run yóò mọ pọ̀ sí ní ẹnu rẹ ni, yóò mọ pọ̀ sí ní ọkàn rẹ ni. Orin tuntun, orin ayọ̀, orin ògo lọ́mọ kọ sí Ọlọ́run nígbà gbogbo láì sinmi àti ní àṣà rẹ̀. Jẹ́ olótìtọ́ ni Olúwa pa láṣẹ fún ọ àti èmi. Jẹ́ olótìtọ́ ní gbogbo ọ̀nà rẹ, lábẹ́ bó ti wù kó rí nínú làkọjá yòówù kó wù tó lè mọ làkọjá. Jẹ́ olótìtọ́ lọ́lọ́run kan sí ọ, òun kan sí èmi náà. So fún ìdí èyí, nítorí pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé nítòótọ́ ire àti ayọ̀ yóò mọ tọ̀ mí lẹ́yìn, yóò mọ tọ̀ ọ́ lẹ́yìn lọ́jọ́ ayé gbogbo, lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Èyí bí ó sì mọ gbénu lára, ìwọ ló sì mọ gbénu lára láti mọ jẹ́rìí sí títóbi àtagbára rẹ̀ nígbà gbogbo. Èmi àti ẹ jẹ́ ká lọ jẹ́ olótìtọ́, nítorí pé Ọlọ́run jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Àṣẹ àti ìlànà Ọlọ́run ni. Ọgbọ́dọ̀ jẹ́ olótìtọ́ ní gbogbo ọ̀nà rẹ̀. Ohunkóhun kan gbọ́dọ̀ jọ lọ́wọ́ láti jẹ́ olótìtọ́, nítorí pé nítòótọ́ àti ire àti àánú, gbogbo ọ̀rọ̀ wọ̀nyí yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, nínú ayé mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa, á ti mọ ní ìrírí ayọ̀ níwájú Ọlọ́run nínú tẹ́ḿpìlì mọ́ rẹ̀, láti mọ jẹ́ kí gbogbo ẹ̀ mọ̀ pé òun ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run mìíràn mọ́. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìfìdímúlẹ̀ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ nínú ayé mi láti mọ sọ mi di ògo ńlá nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe, nítorí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nítòótọ́ àti ní òdodo, ó ayé mi ti bọ́ lọ́wọ́ gbogbo jíjẹ́ ogun ìkorò, dààmú àti ìnira. Ìwọ Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbàlà, iṣẹ́ agbára ìlú ọ̀tún ayé mi. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Ayé rẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Nítorí pé nítòótọ́ àní gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n ti fi kọ́ mi, ayé mi ò tún wà bákan náà mọ́, kò tó mọ ìkorò àti ní àti ìdààmú mọ́. Mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ jẹ́ olótìtọ́ àti olódodo sí mi, àti pé nítòótọ́ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi kọ́ mi tó fi ń bọ́ mi lójoojúmọ́, ó ń ṣiṣẹ́ ìgbàlà nínú ayé mi, yóò sì tún mọ iṣẹ́ ìgbàlà lọ títí ayé ànípẹ̀kun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Èmi àní èmi mọ̀ ṣe bẹ̀rù nínú ọlá dọ́là rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ jẹ́ Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo ní gbogbo ọ̀nà rẹ, àti pé ní tòótọ́ àti ní òdodo, àní gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi kọ́ mi tó fi ń bọ̀ mi, ó ń ṣiṣẹ́ ìgbàlà, iṣẹ́ agbára, iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìdáṣe, iṣẹ́ ìtúsílẹ̀ inú ayé mi ní ojoojúmọ́ ní ọ̀tún, láti mọ ṣe mi lógo, láti mọ mú mi ta nígbà gbogbo fún rere. Ìjẹ́ pé síwájú àti síwájú nígbà gbogbo yóò sì mọ iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìgo, iṣẹ́ ìgbàlà, iṣẹ́ tayọ inú ayé mi. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ní forúkọ rẹ Ọlọ́run ayérayé. Atóbi jùlọ bàbá, gba ọpẹ́, ológo jùlọ gba ìyìn, atóbi jùlọ gba ọpẹ́, ológo jùlọ gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní fún ìjọ lótìtọ́ rẹ sí mi nígbà gbogbo, àní láti mọ mú kí ọ̀rọ̀ rẹ kọ́ mọ ńlá ayé mi pàjọyà, láti mọ gba ayé mi, láti mọ sáyé mi lógo, yóò tún sáyé mi lógo, yóò tún mọ sí lógo nígbà gbogbo. Ògo ìyàn láti ọpẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ìgbéga ọ̀tun rere tó tuntun mú dé bá ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nítorí pé nínú òtítọ́ àti òdodo rẹ ìwọ tí ń sọ̀rọ̀ rẹ jáde ló tún fi ń kọ́ mi ní ojoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà, mo sọ wípé o ṣe, nítorí pé nínú òtítọ́ àti òdodo rẹ ìwọ tí mú ọ̀rọ̀ rẹ àyè ló ti fi ń bọ́ mi, ló ti fi kọ́ mi, ló ti fi hàn mi, àyè ló ti fi mímọ̀ náà, ló ti mú kọ́ mọ iṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlá ní ayé mi ní ọ̀tún, láti mọ sọ bí aṣọ tó ṣe gbára tó jẹ́ agbára nínú rẹ. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, nítorí pé nínú òtítọ́ àti òdodo rẹ àti ní òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ àní ó ti ayé mi kọjá, ó sì tún mọ ẹ̀yìn kọjá fún ìgbàlà, yóò tún mọ mú káyọ̀ mi, ó tún mọ ayé mi, ó tún mọ fọ̀ ní ògo nínú ògo síwájú àti síwájú sí nígbà gbogbo ọjọ́ gbogbo. Ògo ní forúkọ rẹ. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Ayé rẹ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o, nítorí pé wọ́n jẹ́ olótìtọ́ àti olódodo. Nítorí ọ̀rọ̀ rẹ bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o, nítorí pé wọ́n jẹ́ Ọlọ́run òtítọ́ àti Ọlọ́run òdodo. Bàbá, àfààní àti oore ọ̀fẹ́ bá mi ṣe, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú òtítọ́ àti òdodo rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní nínú òtítọ́ àti òdodo rẹ bàbá, nítorí ọ̀rọ̀ rẹ bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o, nítorí pé láti fi rẹ mọ̀ pé ìwọ Ọlọ́run ṣe àánú rẹ sì dúró títí rẹ. Bàbá, nítorí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ sẹ́, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú àánú àti ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nítorí pé ìwọ ni Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo. Bàbá, àní nínú àánú àti ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ sẹ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́ pátápátá, kí gbogbo tí ń ṣiṣẹ́ ta àti iṣẹ́ òkùnkùn àwọn ẹni bíi ìjọba òkùnkùn Sátánì kọ́mọ̀sì ní ipá àtàpá, kọ́mọ̀sì ní ipá àtagbára kankan lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ nǹkan fi dá mi láre nígbà gbogbo ní ọjọ́ gbogbo níwájú ènìyàn gbogbo níbikíbi yòówù kó wù kí n lè jẹ́ láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì ni mo béèrè o. Ọ̀yá gbogbo tá a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, ọ̀yá fi pa gbogbo wọn rẹ́ pápátá. Àní gbogbo àkọsílẹ̀ kákọsílẹ̀ yìí tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì fi pa gbogbo wọn rẹ́. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́ mẹ́ta nínú ọ̀kan, àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀, nítorí pé wọ́n jẹ́ Ọlọ́run òtítọ́, wọ́n lódodo, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, ọ̀yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Àní gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ agbára òkùnkùn àti ẹnìkan àti àmì níbi ẹni búburú, wọ́n tún gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì, ọ̀yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, àní fi sọ mi di mímọ́. Ayérayé bá pọ̀ mẹ́ mímọ́ mẹ́ta nínú ọ̀kan, ní orúkọ Jésù Kristi, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì ṣe, ọ̀yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Ọ̀yá gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn àmì nípa ìwé ìkàkọ́ tó gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mímọ́. Àní gbogbo tí ń ṣiṣẹ́ àmì níbi yóò kókó tó gbọ́dọ̀ nípa ayé mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mẹ́ta nínú ọ̀kan, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì ni, ọ̀yá fi dá mi láre ní gbogbo ọ̀nà mi, nínú ìrìnàjò gbogbo, níwájú ẹnikẹ́ni orúkọ òwò kò jẹ́ nígbà gbogbo. Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, ọ̀yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀, ọ̀yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀, ọ̀yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó dá sílẹ̀ ní Káfárì ni, ọ̀yá fi dá mi láre. Àní ẹ̀jẹ̀ Jésù tó dá sílẹ̀ ní Káfárì ni, ọ̀yá fi dá mi láre. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, àìní ìṣẹ̀lẹ̀ ọkàn àti Jésù àti ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi pa gbogbo títà àkọsílẹ̀ ibi àti gbogbo ohun àdára tá a kọ nípa mi sílẹ̀ rẹ̀ pápátá nípa àánú àti ìrọ̀fẹ́, nítorí pé ìwọ jẹ́ Ọlọ́run tó àti òdodo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé gẹ́gẹ́ bí ìwọ ṣe jẹ́ olótìtọ́ àti lódodo, nítorí òtítọ́ àti òdodo rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò lè mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti àtagbára láti mọ jẹ́ olótìtọ́ láì sinmi àti láṣàárẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ẹ̀yà gbé wọ̀ mí lójijì o. Ooo, nítorí pé wọ́n jọ́ lọ́rùn tó àti lódodo, ẹ̀yà kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi mọ̀ pọ̀ ní agbára, èyí tí mo fi mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àyìn láti mọ jọ́ lótìtọ́ àti òdodo nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, àyìn gẹ́gẹ́ bí àṣà àti ìlànà rẹ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí Ọlọ́run ti jọ́ lótìtọ́ àti lódodo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ̀ pọ̀ ní ìtara àti agbára àti ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ ṣe láti mọ jọ́ lótìtọ́ àti òdodo nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ìrìnàjò, nínú gbogbo tí wọ́n máa ṣe nínú àìsùn Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí àṣà àti ìlànà rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi wọn pọ̀ ní agbára ẹ̀mí mímọ́, ìmísí, ọgbà àti màtúrì rẹ, àní tó pé wọ́n jọ́ lọ́rùn tọ́, èyí tí èmi fi mọ̀ tí fi mọ̀ tayọ nínú jíjọ́ lótìtọ́ àti lódodo ní gbogbo ọ̀nà àti nínú àjọ mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú rẹ àti níwájú ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Àní ní tipa tí kókò mo fẹ́ mo kọ́, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún fún agbára rẹ, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún fún agbára rẹ, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún fún agbára rẹ, èyí tí èmi fi mọ̀ pọ̀ ní àkọ̀tun agbára, ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àti àṣẹ rẹ, àní láti mọ jẹ́ olótìtọ́ àti òdodo nígbà gbogbo níwájú rẹ, àní níwájú ènìyàn gbogbo, àní tó pé wọ́n jẹ́ olóòtítọ́, èyí tí èmi fi mọ̀ jẹ́ olótìtọ́ àti òdodo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ ṣe, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́, èyí jẹ́ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú gbogbo tí wọ́n ṣe níbi tí wọ́n wà, àní èmi ọmọ jẹ́ tayọ, àní yóò tún ní òtún ní ògbé ayé tutọ̀, àní nínú jíjọ́ òtítọ́ ní gbogbo nǹkan tí wọ́n máa ṣe. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára láti lè mọ tayọ nínú ìgbé ayé òtítọ́, láti mọ tayọ nínú jíjọ́ òtítọ́, àní láti mọ tayọ nínú òtítọ́ ní òru gbogbo. Olúwa gbé wọ̀ mí, ọ̀yá kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní gbogbo ọjọ́ ayé mi, ohun tí mo fẹ́ máa jẹ́ náà ní olótìtọ́ àti lódodo nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, gẹ́gẹ́ bí àṣà àti ìlànà rẹ níwájú ènìyàn gbogbo.
Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ ní ìgboyà àti ìtara, tí mi fi mọ ta ẹnu ojoojúmọ́ nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún, nípa jíjẹ́ olóòtítọ́ àti òdodo nínú ìgbé ayé mi, nínú gbogbo tí mo máa ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún agbèwọ̀ mi lódìdí. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìní mo fẹ́ mọ jẹ́ olóòtítọ́ àti òdodo gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ̀ nínú gbogbo tí wọ́n ṣe, mo sì fẹ́ mọ tayọ pẹ̀lú nípa gbígbé ìgbé ayé òtítọ́, ìgbé ayé òdodo gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ̀ àti tó ìjọba ọ̀run. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ lórí agbèwọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dàmúgbé mi lódìdí. Èyí jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo rẹ̀ nínú ìrìnàjò gbogbo, níbi kí mi ò kiri láyé, àyè mi ò mọ̀ pọ̀ sí ní àkọ́tún agbára nípa gbígbé ìgbé ayé òtítọ́, nípa jíjẹ́ olóòtítọ́, àìní nínú gbogbo ní gbogbo ọ̀nà mi, àìní láyè ìsinmi àti láṣà rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àìní láti mọ tayọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nínú ìgbé ayé òtítọ́, àìní nípa jíjẹ́ olóòtítọ́ nígbà gbogbo gẹ́gẹ́ bí àṣà àti ìlànà rẹ̀. Àìní ohun tí mo fẹ́ jẹ́ ní gbogbo ọjọ́ ayé mi náà ni pé olóòtítọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run jẹ́ olóòtítọ́, àìní ìgbé ayé òtítọ́ mo fẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ti gbé òtítọ́, agbára àti ẹ̀mí mímọ́ láti mọ ṣe nígbà gbogbo ya gbé wọ̀ mí lórí. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé ayọ̀ àti dúdúdúdùn, ìfọ̀kànbalẹ̀ àti ìdẹ̀ra, àní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ìmọ̀ àtòyè lèmi fi máa gbé ìgbé ayé òtítọ́, ìgbé òdodo mi, láti mọ mú kí ayé àwọn mìíràn kò lè máa kún fún òtítọ́ àti òdodo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódìdí. Ológo tó jogo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódìdí. Ooo, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ ní ipá àti agbára ọgbà àti màtúyẹ rẹ̀, àyìn láti mọ̀ tàyín láti mọ̀ pọ̀ sí nípa gbígbé ayé ìgbà yóò tutọ̀ ìjẹ́ pé ìgbà yóò tutọ̀, ìgbà yóò dodo mi, àyìn yóò tún mọ̀ jẹ́ ìgbàlà fún ọkàn mìíràn, láti mọ̀ mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn náà, àní kí àwọn ẹ̀kọ́ mọ̀ yé padà láti mọ̀ jẹ́ ẹni tó ń gbé ìgbà yóò tutọ̀, nígbà yóò dodo, ìgbà yóò fẹ́, ìgbà yóò rere. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí náà mímọ́ àtàgbára mo bèrè fún wa gbé wọ̀ mí lódìdí. Èyí náà mímọ́ àti agbára mo bèrè fún wa gbé wọ̀ mí lódìdí. Èyí náà mímọ́ àti agbára mo bèrè fún wa gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi máa pọ̀ ní ìtara àti ní agbára àìní gbígbé ìgbà yóò tutọ̀ mi, ìjẹ́ pé ìgbà yóò tutọ̀ mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo mìíràn ìgbàlá ayé níwájú rẹ̀ àníwájú rẹ̀ gbogbo yóò mọ̀ jẹ́ èyí tí ó tún mọ̀ mú àwọn mìíràn náà àní padà wá sínú ìgbà yóò tutọ̀ rẹ̀, sínú àṣẹ láti mọ gbégbá yóò tutọ̀, ìgbà rere, èyí tí àìsàn ló sì mọ fòkún fún ọ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, máa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nípa ìgbé ayé òtítọ́ àti òdodo mi gẹ́gẹ́ bí ìwọ ṣe jẹ́ Ọlọ́run òtítọ́ àti òdodo, gbogbo tí ń jẹ́ ọ̀tá, ìkà ènìyàn, àwọn ẹni ibi, wọ́n mọ̀ di àtẹ̀pá, àtẹ̀gbé, àtẹ̀lọ́lúlú ní àtẹlẹsẹ̀ mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ibikíbi ó kò wù kí n lè wà láyé. Àdúrà rẹ̀ dàn ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Ọlọ́run àwọn ọmọ ogun, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Nítorí pé wọ́n jẹ́ Ọlọ́run òtítọ́ àti Ọlọ́run òdodo, àní agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí mo fi mọ tàyè tí mo pọ̀ sí ní ọgbà àti màṣẹ rẹ̀, ìjẹ́ pé nínú ìgbà ayé òtítọ́, ìgbà òdodo mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ní ibi kébùkún tí mo bá dé, àní gbogbo tí ń jẹ́ ọ̀tá, ìkà ní àwọn ẹni bí àtẹ̀pá, àtẹ̀gbé, àtẹ̀lórí ni wọ́n mọ̀ ṣe ní àtẹlẹsẹ̀ mi. Ó mo kò ní ní ipa àtàgbà kankan láti lè dìde àbí láti lè kò mí lójú, láti lè wà níbi tí wọ́n bá dé kún òlè kò mí lójú. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láwọn agbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fún mọ́ pọ̀ ní ipá àti agbára rẹ̀, ìjẹ́ pé nípa ìgbà ayé òtítọ́ àti òdodo mi nígbà gbogbo, èmi ó túbọ̀ pọ̀ ní ipá àti agbára nínú rẹ̀ láti jẹ́ àpáta àti ní àjọyọ̀ jẹ́ pé gbogbo bíkíbi tí wọ́n wà ní àgbáyé, àní wípé yóò kó ògiri máa ń gbé, àní bí yóò gílẹ̀ ṣe, àní gbogbo tí ń jẹ́ ọ̀tá àtàwọn káàní ẹni bí àtẹ̀pá, àtẹ̀gbẹ́ àti àtọ̀lóló àti àjọrò tó tó, àní wọ́n mọ̀ jẹ́ fún mi. Olúwa kún fún ẹ̀mí mọ́ o, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, nítorí pé wọ́n jẹ́ Ọlọ́run òtítọ́, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, ìgbà ayé òtítọ́ mi yóò mọ sọ mí dálágbára tó dálágbára sí ohun tó dáṣẹ́gun lọ, tí ń lé bá, tí sì ń kọlù, tí sì ń gba gbogbo ẹ̀tọ́ mi padà.
Tí ọmọ sọ mi, ọmọ sọ mi, ọmọ mú mi pọ̀ ní àkọ́tọ̀ agbára láti mọ lé bá àní láti mọ kọlù àní láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìrẹ̀mí padà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ìwọ Ọlọ́run asọ̀rọ̀mọ́tàṣà wímọ̀ ìyẹ̀wọ̀n ó ayérayé bàbá Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo. Ọ̀yà iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Mò ń tẹnu mọ́, àní mo fẹ́ mọ́ kó Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mo túbọ̀ mọ̀ pọ̀ ní ipá àti agbára ọgbọ́n ìmọ̀ àti àṣìmíṣe rẹ̀. Ìjẹ́ pé nínú ìgbà ayé òtítọ́ àti òdodo mi, èmi ó tún mọ jẹ́ aṣọ òdodo aṣọ òdodo nínú rẹ̀, àì láti mọ lépa, àì láti mọ kọlù, àti láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo àti ìpín mi àti ìrìn pátápátá lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yóò kó òwú kó lè wá. Ìjẹ́ pé gbogbo ìkọlù mi pátápátá, àní láìpẹ́ ọyọ kan yóò di gbà padà fún pátápátá. Àní gbogbo ohun tí a ṣe lọ́lẹ́ mi ló ti wáyà, gbogbo pátá yóò di gbà fún mi láìpẹ́ ọyọ kan. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ìjẹ́ pé nínú òtítọ́ àti òdodo rẹ̀ sẹ̀, àní tó pé ọjọ́ náà òtítọ́ àti òdodo, àní gbogbo ìkọlù ayé mi pátápátá ìkọyọ kan, àní gbogbo pátá yóò di gbà padà fún mi. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀ sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayẹyẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjọyẹ pé nínú òtítọ́ àti ní òdodo, ìjọpọ̀ ọjọ́ Ọlọ́run òtítọ́ àti Ọlọ́run òdodo, ọ̀pọ̀lọpọ̀ ìkórè ayọ̀ lèmi ọmọ kó, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, ohun rere mèremère tí ò lóǹkà, tí ò ṣe fẹnusọ, tí ò ṣe ròyìn tán, ní àmì tó dájú ṣẹ́kù tó bẹ̀ tí kò ṣẹlẹ̀ láti gbà débi pé àmọye igba àwọn ènìyàn lọ́nà igba ni wọ́n mọ̀ jàǹfààní rẹ̀, táyé wọ́n sì mọ rí gbàlà, tí ó sì mọ kún ayé, wọ́n sì mọ kún fògbà àti lógo rẹ̀. Tẹ́ pé nípasẹ̀ títí wọn náà, àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn igba ènìyàn náà tí ó tún mọ rí gbàlà pẹ̀lú, tí ayé tí wọn ló sì mọ kún fògbà àti lógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ètò pé wọ́n ní Ọlọ́run àrímọ̀ ìyàsọ̀rọ̀ mọ́tà ṣe, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀n mi lódìdí. Ó iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú òtítọ́ àti nínú òdodo, àì nínú òtítọ́ àti nínú òdodo rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo láyé mi, láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àmì tó dá ìṣọ́kọ́ ẹ̀dọ́kùnrin àṣìlẹ̀, ìkórè ayọ̀ tó kún fún ògo, oore ayọ̀ rere dá mèremère látọ̀run látòrí tẹ̀mí mọ́ wa, èyí tí kọjá kan ìjọ rẹ̀ pé tí ó yóò rí tẹ́tẹ́ nù òròrí. Bàbá ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àìní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀ ìní mo bèrè báyìí gbé wọ̀ mí lódìdí. Àìní tó kún ọjọ́ lóòtítọ́, ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àìní ní òtítọ́ àti òdodo nígbà gbogbo ọjọ́ gbogbo, àìní bí gbogbo àìní tí mo lè kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìní tó láì ṣe kọ́ ẹ̀kọ́ ìṣẹ̀lẹ̀ mo kórè ayọ̀ tó kún fún ògo, oore ayọ̀ mèremère tí ó lákàtà tó lè gbé tí ò lójú wọn, àìní àìní tó láì ṣọ́kù débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àìní wọ́n sì mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọ́n sì mọ kún fún ìgbàlà rẹ̀, ayé mọ kún fún ìyanu rẹ̀, ayé wọ́n sì mọ kún fún ògo àti ògo rẹ̀. Jẹ́ pé nípasẹ̀ tiwọn náà, àmọye gba àwọn ènìyàn náà mìíràn, àyè táwọn náà tí wọ́n tún mọ rí ìgbàlà rẹ̀, tí wọ́n tún mọ jàǹfààní nínú rẹ̀, àyè tí wọ́n sì ayé wọ́n sì mọ kún fún ògo àti ògo rẹ̀ pẹ̀lú. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú òtítọ́ àti òdodo rẹ̀, àyè nínú ọ̀pọ̀lọpọ̀ agbára, nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀làlà rẹ̀, àyè nínú òtítọ́ àti òdodo rẹ̀, àyè kéèyàn kébẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo níbikíbi tó wà, àyè ní ẹ̀mí tó náà ṣe wọn náà kọ̀ sí kórè ayọ̀ tó kún fún ògo, ọlá àti oore gbogbo pátá nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. Bàbá fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nítòótọ́ ayérayé òun la wí, nítòótọ́ ìtòpé wọ́n jọ́ lọ́rùn òtítọ́, ọ̀yá gbogbo tí ṣe ọ̀hún ìṣeré àti gbéga mi, wọ́n sọ̀rọ̀ àṣẹ ọ̀yá ṣí. Àní nítòótọ́ ìtòpé Ọlọ́run jọ́ lọ́rùn òtítọ́ àti òdodo, gbogbo ọ̀run ìgbéga àti ṣeré mi, gbogbo ilẹ̀kùn ìgbéga àti ṣeré mi, ọ̀yá ṣí. Ire gbogbo ayọ̀ mi bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ìgbéga mi gbogbo bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, àṣeyọrí mi bẹ̀rẹ̀, ìrẹ́rẹ́ gbogbo bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àdúrà rẹ báyìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní ní tòótọ́ ìtòpọ̀ Ọlọ́run jẹ́ Ọlọ́run òtítọ́ àti òdodo, àní mo tó fìdí rẹ̀ múlẹ̀ sí ní orúkọ Jésù. Ní tòótọ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé láti inú májẹ̀mú àtàgbára Ọlọ́run alààyè wá, gbogbo ọ̀run ṣóre, ìgbéga, àṣeyọrí, ìmúṣẹ gbogbo rẹ̀ rere mi, àní ìgbéga mi àti ìgbédìde mi àti gbogbo ilẹ̀kùn ni ní orúkọ Jésù Kristi, ọ̀yá ẹ ṣé pátápátá fún mi. Àní tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní tòótọ́ àti pé Ọlọ́run jẹ́ Ọlọ́run òtítọ́, ọ̀wọ́ àní ti pàṣẹ láti mọ jẹ́ òtítọ́, èmi náà wá ti wọnú májẹ̀mú àtàgbára Ọlọ́run alààyè lọ. Àní ní tòótọ́ ní orúkọ Jésù Kristi, gbogbo.
Ọ̀run ṣerere ìgbéga àti àṣeyọrí mi, gbogbo ilẹ̀kùn ṣerere ìgbéga àti àṣeyọrí mi, àní ìgbà tí mo ìmúṣẹ ìrọ̀rẹ́ mi gbogbo pátá àti ìmú àṣeyọrí àṣeyọrí gbogbo àṣeyọrí àyè gbogbo pátá, ó yá ẹ ṣí báyìí ní orúkọ Jésù Kristi, ó yá ṣí báyìí ní orúkọ Jésù Kristi, gbogbo pátá ẹ ṣí ní orúkọ Jésù Kristi, ó yá ìrẹ́ gbogbo mi rẹ̀ wá sí ìmúṣẹ báyìí, àṣeyọrí ayọ̀ bẹ̀rẹ̀ ní ayé báyìí ní orúkọ Jésù Kristi, àní ní tòótọ́ ìrẹ́rẹ́ gbogbo ayé mi sẹ́, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí ní orúkọ Jésù Kristi, àní ìrí ayé àṣeyọrí ayé gbogbo ó yá bẹ̀rẹ̀ ní ayé mi ní orúkọ Jésù Kristi, àní mo bẹ̀rẹ̀ ìṣeré ayé ní orúkọ Jésù Kristi, ó yá ire gbogbo bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ ní báyìí, àní òkun mi bẹ̀rẹ̀ sẹ́mi lọ́ba ní orúkọ Jésù, àní gbogbo bẹ̀rẹ̀ sí búyọ ní orúkọ Jésù Kristi, àní nípa agbára àti àṣeyọrí wa ní tòótọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, kọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kéè ní tòótọ́, nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run òtítọ́. Mo sọ̀rọ̀ jáde, mo pàṣẹ nínú òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run alààyè, gbogbo orí ayé mi ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, bẹ̀rẹ̀ sí payá padà sínú mi, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ó yá tẹ̀ mí lọ́wọ́ láì sí àní-àní tàbí ṣùgbọ́n di lílò fún mi, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní tòótọ́ èmi náà wà ń tẹnumọ́ ní tòótọ́, nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run òtítọ́. Mo sọ̀rọ̀ jáde láti inú àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run alààyè wá ní tòótọ́, gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ó yá padà sínú ayé mi, ibi tó wọ ọkàn mi, mo sọ̀rọ̀ àṣẹjáde ní tòótọ́ láti inú òtítọ́ àti Ọlọ́run jáde, ó yá padà sínú ayé mi, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, di lílò fún mi láì mú ìnira kankan dání. Àdúrà dídà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní àti fìdí rẹ̀ múlẹ̀ pé ní tòótọ́ Ọlọ́run sì jẹ́ Ọlọ́run òtítọ́. Èmi náà wà ń sọ̀rọ̀ ní tòótọ́ láti inú májẹ̀mú àtagbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè tó gbéga gbogbo rẹ̀ kọ́lọ́ ní tòótọ́. Ó yá gbogbo tí ń ṣe eré ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpè mi, gbogbo tí ń ṣe àṣeyọrí mi, gbogbo tí ń ṣe ìgbéga mi, ìbùkún mi, ibi tó wà ọkàn mi, ọwọ́ ẹni tó wà kọ̀ọ̀kan mi, àṣẹ ni o ní orúkọ Jésù Kristi ní tòótọ́. Ó yá padà sínú ayé mi, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní tòótọ́ ire àti àyọ̀mọ̀ tó lẹ́yìn. Àní Ọlọ́run sì jẹ́ Ọlọ́run òtítọ́, àní nínú ọ̀rọ̀ rẹ̀ àti sí ọ̀rọ̀ rẹ̀ gbogbo. Àní èmi náà sọ pé ní tòótọ́, àní mo wọnú májẹ̀mú àtagbára Ọlọ́run lọ, mo wá sọ̀rọ̀ jáde láti inú ọ̀rọ̀ òtítọ́ òdodo tí ọ̀rọ̀ Ọlọ́run ara yìí wípé ó yá gbogbo tí ṣe ẹ̀tọ́ mi pé ní ire mi kó lọ́jọ́ pípẹ́ mi pátápátá, àṣeyọrí mi rẹ gbogbo, ó yá padà sínú ayé mi, tó mi lọ́wọ́, ó yá tẹ̀ mí lọ́wọ́ báyìí, ó yá láì mú ìnira kankan dání fún mi, ó yá bẹ̀rẹ̀ sí di lílò fún mi báyìí, ó yá láì mú ìnira kankan dání, ó yá bẹ̀rẹ̀ sí di lílò fún mi báyìí, gbogbo ìwọ ọ̀rọ̀ rere mi, ó yá bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí láti sìn lọ, àní àṣeyọrí ayọ̀ gbogbo, ó yá bẹ̀rẹ̀ láti sìn lọ, ìgbéga ayọ̀ gbogbo, ó yá bẹ̀rẹ̀ láti sìn lọ, àní ní tòótọ́ la wí, àní Ọlọ́run sì jọ́ lóòtítọ́. Èmi náà sọ láti inú májẹ̀mú àtagbára rẹ̀ lọ ní tòótọ́, ó yá ìrẹ́rẹ́ ayọ̀ gbogbo, ó yá bẹ̀rẹ̀ láti sìn lọ fún mi, á wá sí mi ṣe fún mi, àní gbogbo rere ayọ̀ gbogbo tọkàn mi, ó yá bẹ̀rẹ̀ tó mi lọ láti sọ nípa agbára àti àṣẹ lọ́wọ́ aláṣẹ, àní àṣeyọrí ayọ̀ gbogbo, ó yá bẹ̀rẹ̀ fún mi nísìnyí láti sìn lọ, àní ní tòótọ́ ayé bẹ̀rẹ̀ sí gbéga, ó yá bẹ̀rẹ̀ sí gba ìgbéga ọ̀tún nítòótọ́, nítorí pé Ọlọ́run jẹ́ òtítọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, a fìdí rẹ̀ múlẹ̀ yìí pé ní tòótọ́ ire àti àánú yóò mọ̀ tọ̀ mí lẹ́yìn. So mo bá ọ sọ̀rọ̀, mo tẹnu mọ́ ọ létí, ìwọ ògo ayé mi ní tòótọ́, nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run òtítọ́. Èmi náà ń pàṣẹ láti inú májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa ní tòótọ́. Ó yá ní ọ̀tún ní ọ̀tún, gẹ́gẹ́ bí ọjọ́ sì ń yọ tuntun lójoojúmọ́, ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun fún mi lójoojúmọ́, bẹ̀rẹ̀ sí gbòòrò fún mi lójoojúmọ́, bẹ̀rẹ̀ sí tàn fún mi lójoojúmọ́ níbi gíga tó ga tó lógo jùlọ, nítorí pé a ti fìdí ẹ̀ múlẹ̀ pé ní tòótọ́ Ọlọ́run sì jẹ́ Ọlọ́run òtítọ́. Èmi náà sì sọ̀rọ̀ jáde nínú òtítọ́ yìí jáde wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ ògo ayé mi, mo ń bá sọ̀rọ̀, mo ń tẹ ọmọ létí dáadáa, àní mo tó rọ létí lẹ́ẹ̀kan sí i, èyí tó nípa ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní tòótọ́ ìrírí àtàní ọmọ tòun lọ́jà ayé mi gbogbo. Ọlọ́run sì jẹ́ Ọlọ́run òtítọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀ nítorí orúkọ rẹ̀. Àní èmi náà wá ń ké láti inú májẹ̀mú àti ọ̀rọ̀ Ọlọ́run alààyè tí ń ṣe òtítọ́ àti òdodo rẹ̀ ní tòótọ́. Mo pàṣẹ láti mo pàṣẹ àṣẹ o, ìwọ ògo ayé mi, àní bọ́jọ́ ṣe yọ tuntun lójoojúmọ́, ọ̀yá máa yọ tuntun fún mi sẹ́ni orúkọ Jésù Kristi, máa tàn ní ọ̀tún ní ọ̀tún fún mi ní orúkọ Jésù Kristi, àní níbi gíga tó lógo tó tóbi jùlọ tó dàgbẹ́ tó lè wẹ̀ ní orúkọ Jésù Kristi. Ní tòótọ́ àti láti inú òtítọ́ àti òdodo Ọlọ́run alààyè wa, àyè tó gbọ́dọ̀ sí jọ́ lòtítọ́ sí ọ̀rọ̀ rẹ̀, ó yá bẹ̀rẹ̀ sí tàn fún mi ní ọ̀tún níbi gíga, ó yá bẹ̀rẹ̀ sí búyọ fún mi.
Mi ní ọ̀tún níbi gíga, ọ̀yá bẹ̀rẹ̀ sí farahàn ní ọ̀tún ní rere fún mi níbi gíga. Ọ̀yá ní gbogbo ọ̀nà mi ní ọ̀tún ní ọ̀tún, ọ̀yá mọ̀ gbòòrò fún mi sẹ́. Ọ̀yá níbi gíga, ọ̀yá mọ̀ mú mi fọ̀ níbi gíga ní tòótọ́ àti ní òdodo. Ọ̀yá mọ̀ mú mi jẹun níbi gíga ní tòótọ́ àti ní òdodo. Ọ̀yá mọ̀ mú mi gbé ìgbà ayé rere tó ìgbà ayé tó lógo tó tayọ ní tòótọ́ àti ní òdodo àti ní òdodo. Nítorí pé àìní àti fi yẹn pé ní tòótọ́ Ọlọ́run sì jẹ́ òtítọ́. Èmi náà wàá sọ láti inú májèmá àtàgbára Ọlọ́run àlàyé wa ní tòótọ́. Ọ̀yá ògo ayé mi, ọ̀yá mọ̀ yọ tuntun fún mi lójoojúmọ́, mọ̀ gbilẹ̀ fún mi ní ọ̀tún lójoojúmọ́. Ọ̀yá mọ̀ gbòòrò fún mi ní ọ̀tún lójoojúmọ́. Ọ̀yá mọ̀ lékè fún mi lójoojúmọ́ ní ọ̀tún. Ọ̀yá àní níbi gíga, ọ̀yá mọ̀ mú mi sọ̀rọ̀ níbi gíga tó lògo tó ga tó tóbi jùlọ, èyí tí etí ọ̀gbọ́n tẹnu òrò nípa agbára àti àṣẹ Ọlọ́run ní tòótọ́. Bẹ́ẹ̀ ni orúkọ yìí pàdé tó pé gbogbo ogun tí ẹ ti Ọlọ́run àlàyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti bí mímọ́, láti ṣóni wá, láti sọ mi di ògo ńlá àti ògo ńlá, ẹni òkè tí ò lè wálé mọ́, láti mọ gbogbo ran rere mi láti mú ṣe, láti mọ mi ṣàṣírò ayé gbogbo kọ́ bá dá. Àní ní tòótọ́ àti ní òdodo, nítorí pé Ọlọ́run jẹ́ lóòótọ́ àti òdodo, ayé yín ọmọ ogun àti wàhálà àti ìdààmú mọ́, ogun jíjà àti ìdààmú ayé yín ti tó nípa pátá. Ọ̀yá ẹ̀ka bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti bí mímọ́, láti sóni wá, láti sọ mí di ògo ńlá tó ga tó tóbi jọ, tó tóbi jọ, tó lẹ́gbẹ́ tó ní wọn, èyí tí etí ọ̀gbọ́n tẹnu òrò rí, láti sọ mí di ẹni òkè, ẹni gíga tẹ́nìkan lè mú wálẹ̀ mọ́, èyí tí etí ọ̀gbọ́n tẹnu òrò rí, àyè láti sọ mí di ògo ńlá, èyí tẹ́nìkan lè lódò débi kí wọ́n bèrè ìdẹ́jọ́ bí oṣù pé àníjọ́ mọ ṣẹ́gun yóò mọ tí borí ogun nígbà gbogbo, èyí tẹ́nìkan ọ̀gbọ́n tẹ́nìkan òrò rí, àyè láti mọ gbogbo ọ̀rọ̀ rí mi láti mú ṣẹ́ ní gbogbo ọ̀nà lábẹ́ àkójọ bó ti wù kó rí, àyè láti mọ mú ṣàṣọra yẹn lọ́pọ̀ gbogbo lábẹ́ bó ti wù kó rí, àyè láì mú ìnira kan ìdààmú kankan dání, èyí tí èrò ọ̀ṣọ́lẹ̀ rí sẹ́ ọ́ àìní orúkọ Jésù Kristi ní tòótọ́ àti ní òdodo. Àyìnlá wí o, àìní rí àtàyè ọmọ tọ̀yìn lẹ́yìn bẹ́ẹ̀ gẹ́gẹ́ Ọlọ́run sì jọ lóòótọ́ àti òdodo sọ̀rọ̀ rẹ̀. Èmi náà wá sọ̀rọ̀ láti inú májẹ̀mú àtàgbọ́rọ̀ Ọlọ́run àlàyé inú orúkọ Jésù Kristi ní tòótọ́ wípé ayé yóò mọ ogun mọ́, àyè mo sọ ayé yóò mọ ìdààmú àti àṣìjìwá kankan mọ́. Ọ̀yá àní orúkọ Jésù Kristi, nítorí pé àti fìdí rẹ̀ múlẹ̀ pé ní tòótọ́ àìrí àtàyè ọmọ tọ̀yìn lẹ́yìn. Ọ̀yá ẹ̀bẹ̀ sí kàn mí lára ní tòótọ́, nítorí pé Ọlọ́run jẹ́ lóòótọ́, ẹ̀bẹ̀ sí kàn mí lára àì láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, àì láti mọ mú ètí àti májẹ̀mú náà wá sí mo ṣe nínú ayé mi sẹ́. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti olóore alátìlẹ́yìn fún mi láti mi láti sóni wa, láti sọ mí di ògo ńlá, àì ní tòótọ́ àyàwí o, àní tó pọ́lọ̀ sí jọ́lọ́ òtítọ́ àti òdodo, nítorí pé àní òní òtítọ́ àti òdodo lè nu Ọlọ́run àmọ̀ tí ń sọ̀rọ̀ jáde wá. Ayé yín ọmọ ogun àti àtìjọ́ àti ìdìrẹ̀ mọ́. Ọ̀yá ní tòótọ́ àti ní òdodo, ọ̀yá ẹ̀bẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ àmì fún mi gẹ́gẹ́ bí àṣà àti ìlànà àti ìfẹ́ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Àní láti mọ gbé mi láti sọmọdé ogun láti mọ gbogbo rẹ̀ láti mú ṣẹ, láti mọ ṣàṣọ rere gbogbo ní orúkọ Jésù Kristi. Àní wọ́n pàṣẹ ẹ̀bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní tòótọ́, ọ̀yá ní ìṣẹ́jú àwọn ẹni bí àwọn ẹni ká àwọn ọ̀tá mi láti ti tẹ́tẹ́ bí oúnjẹ sílẹ̀ níwájú mi. Ìtò túmọ̀ sí pé àwọn ẹni bí ẹni gbogbo àwọn ẹni ká àwọn ọ̀tá ni wọn kò ní pàtàgbára lórí ayé mi mọ́. Nítòótọ́ èmi náà wá sọ̀rọ̀, ọ̀yá gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá ìka ènìyàn ayọ̀lọ́dà nira fúngunjà ní ayé mi, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jẹ́ òtítọ́ àti òdodo, tọ́lọ́run gẹ́gẹ́ fún àyè sí ìjẹ́ òtítọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀, a ti fìdí ẹ̀ múlẹ̀ pé ibi gbígbẹ lẹ́yìn ọlọ̀tẹ̀ ń gbé, ibi gbígbẹ ni àwọn ọlẹ̀ ayé ọlọ̀tẹ̀, kí o sọ̀tàjọ́ sì wà láàyè ayé àti ẹ̀yà àti gbogbo agbára yín, ẹ lọ kẹ lọ sòfò dànù, kẹ kú dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní nítòótọ́ la wí o, akọ́ wípé nítòótọ́ ìrìn àtàyè ọmọọ̀tọ̀ lẹ́yìn, èyí tó ń pè Olúwa ti tẹ́tẹ́ pé oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi, ó sì dòdò dago mi sì kó àpò wọn sílẹ̀. Ooo, tó túmọ̀ sí pé ẹ̀yin ìka ẹni, ẹ̀yin ọ̀tá, ẹ̀yin ibẹ̀ gbogbo sátà ìjọba òkùnkùn, ẹ kò ní ipá àtàgbàtà àṣẹ kan lórí ayé mi mọ́ nítòótọ́, ìtòrí pé Ọlọ́run jẹ́ òótọ́ àti òdodo sọ̀rọ̀ rẹ̀. Èmi náà máa sọ̀rọ̀ jáde láti inú májẹ̀mú àtàgbára Ọlọ́run alààyè wa, èyí sọ̀rọ̀ òtítọ́ àti òdodo ni ní orúkọ Jésù Kristi. Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ni wípé kìnìún àní ilẹ̀ gbígbẹ làwọn ọlọ̀tẹ̀ ń gbé, ọ̀yá àní ilẹ̀ gbígbẹ làwọn ọlọ̀tẹ̀ ń gbé, ọ̀yá àti ẹ̀yin àti gbogbo agbára yín pátápátá, ẹ̀yin kàyín ọlọ̀tẹ̀, ẹ̀yin ayélujára ní àfọ̀gùjà ní ayé mi, ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ báyìí, àyíkẹ́ lọ sòfò dànù níbẹ̀, àti gbogbo ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ, ọ̀yá kẹ́ lọ sòfò dànù níbẹ̀. Èyí tó pàṣẹ ti fi rẹ̀ múlẹ̀ nínú òtítọ́ àti òdodo níwèé mọ́ wípé kí o sọ́mọ̀sì wà láàyè, gbogbo ẹ̀yin adínára ayé ní àfọ̀gùjà tẹ́gbẹ́ náà tá àti gbìmọ̀ bí lórí ayé mi sẹ́ fún ìyọlọ́nà ayé mi, ọ̀yá àyẹ lọ sòfò dànù sẹ́, ọ̀yá ẹ parun kúrò àyẹ ikú lẹ́yìn kúrò àyè ní orúkọ Jésù ọ̀rọ̀ sẹ́. Àní ẹ̀sà ti fi rẹ̀ múlẹ̀ ní tòótọ́ àti ní òdodo, àní wípé àwọn tí Wọ́n dìtẹ̀ sí Mósè lórí ọ̀kẹ́rẹ́ ilẹ̀ ó sì gbé wọn mẹ́. Nítorí pé Ọlọ́run jọ́ lóòtítọ́ àti òdodo àti fi mẹ́rin pé ní tòótọ́ ìjẹ́ láti inú májèmá àtàgbọ́rọ̀ rẹ̀ wá ní tòótọ́ mo sọ wípé ẹ̀yin gbọ́ pátá ẹ̀ di oúnjẹ fún ilẹ̀ ìjẹba ní orúkọ Jésù Kristi. Nítorí pé ní tòótọ́ àti ní òdodo láti fi rẹ̀ múlẹ̀ wípé kíni Ọlọ́run sọ̀rọ̀, àwọn Ọlọ́run amógún sọ̀rọ̀, ó sì fi rẹ̀ múlẹ̀ wípé ẹ̀ ń mú ẹ̀jẹ̀ náà mú yóò bí ọtún bá sì jẹ́ náà jẹ ọrùn ìjẹ́ ní tòótọ́ gbogbo ọdún májèmá àtàgbára Ọlọ́run àlàyé lọ. Mo á sọ sí gbogbo ẹ̀yin ọ̀tá yẹn lẹ́yìn ayé àfúgbò jáde alẹ́ yìí èyí àtẹ́pẹ́ ní adánidúró àpọ́n lójú ayé mi sẹ́ ọ̀yá ẹ̀bẹ̀ sí mú ẹ̀jẹ̀ náà mú yóò bí ọtún bá sì jẹ́ náà jẹ ọrùn ní orúkọ Jésù Kristi nípa agbára àti àṣẹ lọ́jọ́ fún ọjọ́ ìtàkùn sọ̀rọ̀ rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú tí mo rí gbà tí wọ́n fi ṣàṣepẹ́ àánú ayé mi ní tòótọ́ àti ní òdodo ní gbogbo rẹ̀ àjọ ọ̀sẹ̀ yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo, ìyànlá àti ọpẹ́ padà sọ́dọ̀ rẹ fún àní ìjòlótìtọ́ àti òdodo rẹ sígbà gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà rẹ sí mi. Nítorí pé ní tòótọ́ àti òdodo ìwọ ṣe àṣepẹ́ àyọ̀ṣe rere ayọ̀ tó lògo tó ga jù nínú ayé mi ní gbogbo rẹ̀ àjọ ṣe yìí. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Mímọ́. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi yìn ọ́ lógo, mọ rírì orí rẹ ní orúkọ Jésù Kristi. Nínú òtítọ́ àti òdodo, Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Ètò pé wọ́n jọ́ òtítọ́ àti òdodo, Olúwa sí máa láti mọ̀ gba ògo lọ, láti mọ̀ gba ìyìn lọ, láti mọ̀ jẹ́ agbára ilé mi mímọ́ àti agbára rẹ àti àṣà àtìmísí rẹ àní ní tòótọ́ àti òdodo. Ọ̀yá tó sọ àìgbó sọ̀kalẹ̀ lọ láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ ṣàkóso wa, láti mọ̀ fi wa mọ̀nà, láti mọ̀ sí wa níyè ní ọ̀tun, láti mọ̀ jẹ́ agbára àti aláṣẹ tó jẹ́ fún nínú rẹ, kí gbogbo ògo tó mọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tẹ̀ ní tòótọ́ àti ní òdodo nípa agbára àti àṣẹ rẹ sẹ́ni orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o lọ́la orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé, kí lè ro ká gbogbo ayé láì kórílẹ̀-èdè kan ò lọ́la orúkọ rẹ, Ọlọ́run ìyanu. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba títí láì, kí lè ro ká gbogbo ayé pátápátá o lọ́la orúkọ rẹ. Ọlọ́run ayé, adá gbogbo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ ènìyàn láwọn gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀. À ń jáde ní ọ̀sẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, à ń wọ lọ́sẹ̀ tuntun mìíràn lọ ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ní gbogbo ọjọ́ ayé wa, ní òtítọ́ àti ní òdodo. Ayé wa yóò mọ̀ fọ̀ níbi gíga, a kò ní mọ ẹ̀kú àtàmọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run sì gùn. Bẹ́ẹ̀ ni ní gbogbo ọjọ́ wa, a sì mọ̀ fi gbogbo wa ìgbénu Olúwa láti mọ ẹnu lógo ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo àròkọ.
Àmín, àmín, àmín,